A jẹ́ kó mọ̀ pé inú ilé ló wà. Inú ilé náà ò sí fẹ́ràn kó. Àwọn èèyàn ló ń kó síbẹ̀.
Ọmọ, èmi ò gbé kọ́ yìí o. Ah, ó kó ṣì dànù gan, èmi ò ní gbé.
Má pọ̀ jẹ́ bẹ́ẹ̀ gbé. Hello. Alpha. Kò wọ́ta. Wọ́tá ò sí ṣọ́ọ̀ṣì o.
Kí ló ṣe mọ́?
Wọ́tá ò sí mọ́ọ̀sì o.
Ta ló ń ṣe náà? Kí ló ń ṣe náà?
So wọ́tá sí prison.
What did you just say?
Ẹ̀wọ̀n.
I don't like this kind.
Ẹ̀wọ̀n ni wọ́tá wà. À ń jẹ́ wà lọ́wọ́.
Ẹ̀wọ̀n.
Ayé ẹ̀wọ̀n, no be prison be that.
Ah, ah, of course, ẹ̀wọ̀n na prison.
Abeg, who dey prison?
Owó owó